Ògbómọ̀ṣọ́ o àtàwọn ìlú míì, ọba ní máa ń di ní máa ń yan ìmáàmù. Àbòsí lẹ fẹ́ ṣe fọ́ba yìí. Kódà àbòsí lẹ́yìn aráàlú kan nínú àwọn aráàlú yẹn fẹ́ ṣe fọ́ba yìí. Wọ́n máa padà ṣe DNA lórí ọ̀rọ̀ ìmáàmù Tọ́lẹ́à, sọmọ ilé Ayílára ni wọ́n lóòótọ́.
Fact ẹyọ kan lèmi fẹ́ kí àáfàá Tọ́líà kí wọ́n proof fún àwọn èèyàn. Òun náà ni pé ta ni bàbá wọn? Ṣé ọmọlé náà ni wọ́n?
Jáde mọ́ kó kan gbogbo mùsùlùmí. Kí ló dé tí Sultan tó fi yan àwọn ìgbìmọ̀ bíi mẹ́rin àbí márùn gbé kọ́ dìde kọ́ lọ dá sọ̀rọ̀ yìí nílẹ̀ Ògbómọ̀ṣọ́? Bàbá wa àwa Ibrahim wà náà tó yẹn, mo pè wọ́n, wọ́n náà wọ́n padà ní káwọn ẹbí méjèèjì kọ́ lọ yanjú ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ó ṣe pé mi mo bí àbẹ́mi kọ́ mo bí yóò dá. So lọ́dọ̀ tèmi o, gbogbo tí èmi àti Honourable Yẹpẹ́ sọ o, àbòsí gbà lèmi rí tán ṣe bẹ́ẹ̀, àbòsí lèmi rí tán ṣe, ọ̀rọ̀ àbòsí náà sì bá mi sọ lórí ẹ̀fà tó jẹ́ pé wọ́n jẹ́ kí n lè sọ̀rọ̀ tó fi kọ́ọ̀tì mi. Mo rí comment àwọn èèyàn kan tó ń sọ pé ṣé mo pe ìyá tó bí Imam Tọ́líà fúnra wọn, ṣé mo pè wọ́n fúnra mi láti béèrè pé ǹjẹ́ wọ́n bí Imam Tọ́líà sílé Ayílára tó fi wá claim ìmáàmù tó tọ́ sí ilé Ayílára? Torí nínú ọ̀rọ̀ tí Honourable tèmi àti wọ́n jọ sọ, wọ́n sọ pé ìdílé kọ́ la fi yan ìmáàmù. Subhanallah, àbòsí ti wà nù rẹ̀, ẹ má bínú. Ibi tábòsí ti wọnú ibẹ̀ ni pé ṣé àáfàá ló yan ìmáàmù Ayílára lọ, ìmáàmù Tọ́líà lọ lé ọba àná? Sórúkọ àwọn ìgbìmọ̀ àáfàá náà fi lọ jẹ ọba ìyẹn, fi lọ jẹ ìmáàmù yẹn ni, àbórúkọ ìdílé kan? Ẹ jábá ẹ bá rò tó, ẹ má jà dàpọ̀, ẹ má jà dàpọ̀ mọ́ nǹkan mi. Ìṣe ti family tó belong sí, ó fẹ́ claim ẹ̀, ṣó possible? Wọ́n lè sọ pé kò possible. Ṣẹ̀rí yẹn lásán, ó ti nullify gbogbo ohun tí doctor sọ, ó ti nullify gbogbo ẹ̀ pápátá látòkè délẹ̀. Fẹ́ tó bá ní làákàyè, ẹni tí ò belong sí family kan, a ṣì wà lórí ọ̀rọ̀ nípa investigate náà ni o. Allegedly, ìmáàmù Tọ́líà, wọ́n ní wọ́n belong sí ilé Ayílára, which means wọ́n wá claim tí kì í ṣe ti ilé tí wọ́n ní. Doctor sì ti sọ, ìyẹn honourable ti sọ pé ẹni tí ò kì í ṣe ọmọ family kò lè wá claim tí kì í ṣe ti family, which means gbogbo tó bá sọ lẹ́yìn ẹ̀ pátá, ó ti ọ̀rọ̀ ẹ̀ ti nullify ẹ̀. Ìdí rèé o, nítorí ìjọba àsìkò ní mi ṣe fẹ́ pé ogun ọjọ́ èkì máa repeat ẹ̀ mọ́. Nígbà tí Imam Tọ́líà fẹ́ lọ jẹ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ nílé ọba wa tàná, wọn ò lọ láti lọ jẹ ìmáàmù pẹ̀lú orúkọ ìdílé kankan bí kò ṣe ìdílé Ayílára, gẹ́gẹ́ bí ètò wọn nílùú wọn wọ́n ti ṣe ń tò ó bọ̀ wípé ilé náà fi ń jẹ ìmáàmù ń bẹ̀ ilé. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí láwọn ìlú kọ̀ọ̀kan débi ìlú tèmi gan fúnra mi tí mo ti wá. Àwọn ilé tí ń jẹ ìmáàmù nílùú tèmi, àdúgbò màlẹ́ là ń pè wọ́n, àdúgbò màlẹ́ ní láti ilẹ̀ pẹ̀pẹ̀ tẹ́mi dẹ̀ ti gbẹ́jú. Ìmáàmù tẹ́mi bá lórí ibẹ̀ ǹgbà tẹ́mi dáyé, wọ́n lè ìyẹn lè ti wá kú omi lè sọ, ṣùgbọ́n ìmáàmù tẹ́mi gbọ́njú bá nílùú tèmi, àdúgbò màlẹ́ yẹn náà ló ti wá. Nígbà tí ìmáàmù yẹn gbéṣẹ̀ tó ṣaláìsí, ọmọ àbúrò àbọ̀mọ ẹ̀gbọ́n ìmáàmù yẹn ló di ìmáàmù lẹ́nìí, ìmáàmù Jalil, kọ́lọ́ bá ṣe dáadáa fún wọn. Inú àdúgbò yẹn náà ni, àdúgbò kan lèmi sì mọ̀ tó ń jẹ ìmáàmù dọ̀la nílùú tèmi. Bẹ́ẹ̀ ló sì ṣe rí láwọn ìlú kọ̀ọ̀kan tó kù náà rẹ̀. Tó bá wá dé ní tí dókítà bá sọ pé ẹ a kì í fi family jẹ oyè, a lè fi family tó ọ̀rọ̀ imamship tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, a lọ bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ láti kọ́kọ́ da gbogbo ẹ̀rú náà wípé láti sí i lọ o, Mufuti lọ́kọ́ máa sọ̀rọ̀ pé kò sí pé a fẹ́ máa fi ìdílé fi tó ìmáàmù nílùú kankan mọ́, wípé rọ́bìtọ̀ o àti àwọn àfa ìlú yẹn ló ní access àti àṣẹ. Ẹ dúró, bá ti rí comment onílà ká yìí, máa pa wọn mọ́sẹ̀gbẹ́ kan. Alábòsí, ẹ mọ́ fi ìlú wa pawó. Owó ni ìlú ẹ fẹ́ pa fún mi? Àbí kí n bọ́yàn bí 10 nílùú ẹ fọ́dún 5 gan? Àwọn arìnrìn tó nílà ká ìkàlẹ̀, ẹ má bínú, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ o. Ọmọ sàn ní kókó mọ́ bá yẹ ẹ ní o. Ó ní fẹ́ẹ́ fi ìlú yín pa owó ní ẹ fẹ́ fẹ́ mi. Náà gẹ́gẹ́ bí sọ̀rọ̀, àwa gbé láti ilẹ̀ àwọn àǹfà tí ìfẹ́ bá wà ní Islam tó jẹ́ pàdé fẹ́ tún nǹkan ṣe gẹ́gẹ́ bíi pé bó ṣe rí tẹ́lẹ̀, àfẹ́ ó rí bẹ́ẹ̀ mọ́, gẹ́gẹ́ báwọn bàbá tàná sì tó lẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ́, báyìí ló ṣe rí, ó yẹ kó rí, kò yẹ kó jẹ́ nǹkan tá a fẹ́ fi agídí gbé wọlé lórí àwọn kan tó jẹ́ pé wọ́n ti mọ̀ ń pa àwọn ní ọ̀rọ̀ yìí kàn, àbí àṣẹ, àbí kí náà pé àwọn ní oyè yìí kàn. Ntọ́lọ́wọ́n bọ̀ fẹ́ nìyẹn. Àbòsílẹ̀ fẹ́ ṣe fáwọn ẹbí kan nìyẹn, tó sì jẹ́ pé Allahu akbar kabira, Allahu akbar kabira, má ṣe o. Tó sì jẹ́ pé ẹ̀yin gan fúnra yín mọ̀ wípé kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan nírú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá, almost all the places ilẹ̀ Yorùbá ni, almost all the states nílẹ̀ Yorùbá náà ti ń yan ìmáàmù pẹ̀lú ìdílé. Ó máa ní iye ìdílé tó ń jẹ ìmáàmù nílùú yẹn. Bí ó ṣe rọrùn láti mú ẹnìkan kúrò nílùú kan kó wá lọ jẹ ìmáàmù nílùú kan, ìlú tí irú ẹ̀ ti lè ṣẹlẹ̀ ní ìlú tó ti ní àfà rárá.
Nígbà tó ṣẹlẹ̀ láyé àná Muhammad sallallahu alaihi wasallam, àwọn tó rán lọ bí tó lọ ti ń kírun fún wọn, kò tí sí ẹni tó ti nímọ̀ láti máa ṣe ìsìlámù bẹ̀ ni. Ìsìlámù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tàn án bọ̀ níbẹ̀ ni. Ẹ gbọ́, ìsìlámù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tàn án bọ̀ níbẹ̀ ni. Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n fi rán àwọn èèyàn lọ síbẹ̀ kán máa lọ kírun fún wọn nígbà náà. Nígbà tí ìsìlámù bá ti tàn débẹ̀, táwọn ọmọ ìlú yẹn náà bá ti dán ọmọ tí wọ́n tó kéwú àbí tí kéwú ti yé láti lè ṣe adarí ẹ̀sìn, ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ sí yan àwọn ọmọ wọn fúnra wọn. Ẹ gbọ́, ṣùgbọ́n nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àtàwọn ìlú míì, ọba ní máa ń di ní máa ń yan ìmáàmù. Tó bá máa yí padà lẹ́nìí, àwọn tó jẹ́ àfáà ìlú yẹn ó jó papọ̀ ni wípé gẹ́gẹ́ bí àgbọ́yé ẹ̀sìn wa o, ẹ gbọ́, gẹ́gẹ́ bí àgbọ́yé ẹ̀sìn wa o, bẹ́sìn wa ṣe ríre o, ọba ò láṣẹ àti máa yan ìmáàmù fún wa o, àwa la gbọ́dọ̀ máa yan ìmáàmù fún ara wa. Ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ wá gbé ní ìgbé pé ẹ kò yẹ kó jẹ́ ọba ló máa yan ìmáàmù, ọba ò láṣẹ láti máa yan ìmáàmù. Àhàbà, Ìsìláàmù ò fẹ́ ká ṣàbòsí ẹnì kankan. Kódà Ìsìláàmù ní àgbọ́dọ̀ bá wọn tí ì ṣe mùsùlùmí jà tán bá ti bá wa jà. Kí ló dé ta fẹ́ gbé lóníjà fáwọn aráàlú yìí àti ọba àlú yẹn, débi pé wọ́n ń tàgé ọba yẹn pé ó ń bá mùsùlùmí jà, débi pé à ń tàgé ọba yẹn pé ó fẹ́ yọ ìmáàmù mùsùlùmí tó sì jẹ́ pé kírísítẹ́nì lọ́ba? Subhanallah, àbòsílẹ̀ fẹ́ ṣe fọ́ba yẹn. Kódà àbòsílẹ̀ yẹn aráàlú kan nínú àwọn aráàlú yẹn fẹ́ ṣe fọ́ba yẹn. Ìbéèrè bẹ̀ ni pé ǹjẹ́ ìmáàmù Tọ́lẹ́yà, ǹjẹ́ ó lọ jẹ ìmáàmù ní lọ́dọ̀ ọba pẹ̀lú orúkọ ẹbí mi tó yàtọ̀ sí orúkọ ẹbí Ayílára, gẹ́gẹ́ bí ẹbí tí ìmáàmù kàn láti fẹ́ jẹ? Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ẹbí tí ìmáàmù kàn láti fẹ́ jẹ. Do you understand? Màmá wa distracted lẹ́ẹ̀kọ̀kan tó ní láti máa fi àwọn kan tó ní làákàyè síbi tó yẹ kán wà. Do you understand? Má worry, bá ti ń dúró díẹ̀ díẹ̀, màmá fi wọ́n síbi tí ó yẹ kí n fi wọ́n sí. Mo ti rí pé tí ò ní làákàyè kan náà tó ti wọlé, kí lórúkọ ẹ̀ náà, Razak Rafi, mo rí pé òun náà tún ní làákàyè lórí. Mò ń bọ̀. Àwọn tó yẹ kó sú àwọn bàbá wọn bọ́ kí ló tán bí wọn lẹ́yìn tí ò ní làákàyè nìyẹn. Mò ń bọ̀, máa block ẹ̀ ń sìn, mò ń dúró kó pop up yín báyìí ni. Tó bá ti pop up ń sìn, máa fi síbi tó yẹ kó wà, torí ọ̀pọ̀lọpọ̀ yín ọkàn bí níbi ẹran ni. Kò sí wàhálà, máa fi ní sùúrù, máa worry, mò ń bọ̀ wá. Máa bẹ́ẹ̀ block yín palẹ̀ ní tẹ́lẹ̀ lọ́pọlọ ni. Gẹ́gẹ́ bí ètò wọn nílùú Ògbómọ̀ṣọ́, ọba nífi ìmáàmù jẹ. Kábẹ̀rẹ̀ ìtàsé, àwọn tó wá jẹ́ ọmọ ilé Ayílára wọ́n wá dìde pé rárá o, ẹni tó wá fi orúkọ ilé wa fi wá jẹ ìmáàmù lọ́dọ̀ yìí yìí o, kì í ṣe ọmọ inú ilé wa, a ò mọ̀ rárá gẹ́gẹ́ bí ọmọ wa nílé Ayílára. Ìyẹn lásán gan, ó tún ti wà nù nǹkan tí ó jẹ́ pé a tún gbọ́dọ̀ wà very careful fún gẹ́gẹ́ bí mùsùlùmí, wípé ẹni tó lọ claim paternity tí ó belong sí, ǹjẹ́ ni bẹ́ẹ̀ ó tọ́ sí láti máa ṣáájú òun? Ọ̀rọ̀ tó wá délẹ̀ fáwọn àtàjẹ́ mufti Sheikh Abdulrazak tó jẹ́ mufti ilẹ̀ Yorùbá tí rọ́bìtọ̀ yàn fúnlẹ̀ Yorùbá, Ẹdó àti àpapọ̀. Bàbá máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ pé ìbí ẹ̀ dàrú lójú òun gan fún rẹ̀ àti lọ́dọ̀ àwọn tó jẹ́ inú ẹbí tó claim, ǹjẹ́ níbẹ̀ tọ́ sí láti máa ṣáájú òun kó máa kírun fún wa? Ìbéèrè tá a fẹ́ bí lọ́rọ̀ wọn mufti wa yẹn tó máa bá a sọ̀rọ̀ lé lórí, èmi ò ní sọ̀rọ̀ lórí yẹn pẹ̀lú ògùn Ọlọ́run. So èyí tí honorable sọ wípé àwọn sọ̀rọ̀ kan pé ànábì ní ntó bá rán, ntó bá kànyàn nìyẹn máa rán gẹ́gẹ́ bí mùsùlùmí nínú ẹ̀sìn. Ẹjẹ́ àjọbíra wa. So ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò kan gbogbo mùsùlùmí kọ́. Ẹ gbọ́, gbogbo tó ṣẹlẹ̀ yìí pátápátá, nǹkan tó kan gbogbo àwa mùsùlùmí tá a bá wà lórí òdodo ni, tí kì í ṣe àwa mùsùlùmí tá a bá ń jẹ́ pé à ń ṣàbòsí. Àyàfi tó bá jẹ́ pé a fẹ́ ṣàbòsí lókù láàní fi mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí nílùú Ògbómọ̀ṣọ́ tó sì wà ńlẹ̀ yìí, débi pọ́n fi wá yan ìmáàmù míì láàfin yìí tó jẹ́ ìmáàmù Àbíbùlá yìí, ẹ̀ mọ̀ ń pín nǹkan tó jẹ́ pé gbogbo mùsùlùmí gbọ́dọ̀ tẹ́kì ẹ̀ ní. Ìdá fi mọ̀ pé kan gbogbo mùsùlùmí, kí ló dé tí Sultan tó fi yan àwọn ìgbìmọ̀ bíi mẹ́rin àbí márùn gbé kọ́ dìde kọ́ lọ dá sọ̀rọ̀ yìí nílẹ̀ Ògbómọ̀ṣọ́? Bàbá wa Ibrahim wà náà tó yẹn, mo pè wọ́n, wọ́n náà wọ́n padà ní káwọn ẹbí méjèèjì kọ́ lọ yanjú ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ó ṣe pé mi mo bí àbẹ́mi kọ́ mo bí yóò dá fẹ́ tó post ayé yìí. Quran chapter 8 ni adá fún mi tí ń wa verse 25. Ẹ wá ní tí ó kàn wá mùsùlùmí ni, èyí tó kàn wá lọ́rọ̀ ẹ̀sìn. Tí ọ̀rọ̀ ìbí tó bá dìde tán ní fìtínà, báwo lọ̀rọ̀ ẹ̀sìn ṣe fẹ́ nísìnyí? Ẹ jábìlá wa, báwo lọ̀rọ̀ ẹ̀sìn ṣe fẹ́ nísìnyí tá a bá fi lè yanjú tó bá jẹ́ ọ̀rọ̀ ìbí tó jẹ́ fìtínà tó fẹ́ dìde bẹ́ẹ̀? Ẹ wá ní ètò kan wá, ètò kan wá ní ká dá sí. Ọlọ́run wa takò fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ọlọ́run yẹ páyà fìtínà o, tó jẹ́ pé tí fìtínà bá dìde tán, kò ní mọ lórí ẹ tó ṣàbòsí ẹnìkan. Wa a'lamu anna Allaha shadidul iqab. Gẹ́sì lọ́mọ gbóhùn Ọlọ́run bá lé níbi fi ẹ̀jẹ̀ yẹn o, shadidul iqab. Ọba tó jẹ́ bó ṣe jẹ́ Gafuru Rahim náà ló ṣe jẹ́ shadidul iqab, ló ṣe lágbára níbi ìfìyà jẹyàn ẹ, ló ṣe lágbára níbi ìfìyà jẹyàn. Ẹ gbọ́, ló ṣe lágbára níbi ìfìyà jẹyàn. You understand?
So tí honourable wa sọ ọ̀rọ̀ yóò tẹ̀ bá rárá, ọ̀rọ̀ alábòsí gbà nìyẹn. Wàláhì làzim, kò sí níta bẹ́ẹ̀ fi pè ọ̀rọ̀ alábòsí níbẹ̀ yẹn wípé tó kàn wá ní ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé ìmáàmù mélòó lẹ lọ visit tó ti nígbà tó ti ń jẹ ìmáàmù nílẹ̀ Yorùbá, tó wá di pẹ́ sọ fún tẹ̀sán bẹ̀yẹn bẹ̀? Ẹ wá sọ pé ọ̀rọ̀ tí ò kàn yàn ni ẹ̀ ń directly fẹ́ bẹ̀ mí wí, ẹ̀ mọ̀ pé tó bá yín wí wípé tẹ́mi ń dá sí yẹn kò fẹ́ kàn mí, èyí tó kàn mí ní kí n rán. Ẹ dábìrì wa, kí ló gbọ́dọ̀ kàn wájú nílẹ̀ ayé yìí lẹ́nu pé ká yanjú kí fìtínà má sí nílùú kankan? Tàbá yanjú fìtínà ara wa, ta jẹ́ èèyàn ara wa, á wà á jẹ́ kí ìyẹn ni ó jẹ́ kí a ṣẹ̀sìn nírọ̀rùn. Tá a bá yanjú fìtínà tó bá ń dìde láàrin ara wa, bá a lè fẹ́ ṣẹ̀sìn nírọ̀rùn? Tí ó bá jẹ́ pé fìtínà tó dìde ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Maka, tí ó bá jẹ́ kó padà wálẹ̀, ǹjẹ́ ilẹ̀ ìbára Maka lẹ́yìn nírọ̀rùn? Ẹ jẹ́ àjọ làákàyè lórí gbogbo tá a bá sọ jáde, ẹ jẹ́ àsìjọ gbèsè làákàyè, kájọ gbé yẹ̀wò pẹ̀lú ra wa. Tí fìtínà tó dìde Mẹ́kà ńgbà náà sànàbí wa Muhammad sallallahu alaihi wasallam lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó gbédé, tí ó bá jẹ́ pọ́lọ́n padà pa náà pẹ̀lú agbára ẹ̀, ṣé yóò rọ̀ wá lọ́rùn láti lọ́mọ lọ Mákà lẹ́nu? Ẹ wá sọ pé kò kàn wá, ọ̀rọ̀ ẹbí yẹn ò kàn wá, kíní kan á dà sí, á pè ẹbí méjèèjì. Ẹ wá ní bóyá kí èèyàn jókòó tì wọ́n. Wọ́n ti yan àwọn èèyàn tó lọ jókòó tì wọ́n, wọn ò rí yanjú náà ni rárá, wọn ò rí yanjú ni. Màá tún play ọdún ẹlòmíì fún yín lẹ́yìn èèyàn, màá play la ilaha illallah, màá tún play ọdún ẹnìkan fún yín lẹ́yìn tó jẹ́ secretary ilé Ayílára, táwọn náà sọ̀rọ̀ nípa bí ìmáàmù ilé Ayílára tó ń ṣe lè ìmáàmù tọ́lé arádà, bí wọ́n ṣe lè prove ara wọn gẹ́gẹ́ bí ọmọ bíbí ilé Ayílára. Ìyẹn ni ọdún tó máa kàn sí pẹ̀lú gbọ́lọ́m. So lọ́dọ̀ tèmi o, gbogbo tí èmi àti Honourable Yẹpẹ́ sọ o, àbòsí gbà lèmi rí tán ṣe bẹ́ẹ̀, àbòsí lèmi rí tán ṣe, ọ̀rọ̀ àbòsí náà sì bá mi sọ lọ́dọ̀ ẹ̀fà tó jẹ́ pé wọ́n jẹ́ kí n lè sọ̀rọ̀ tó fi cut mi. Wọ́n kọ́ fi pé àwọn fẹ́ lọ kírun cut mi, wọ́n jẹ́ sọ̀rọ̀ tán, wọ́n tún continue ọ̀rọ̀, the same thing, wọ́n tún jẹ́ sọ̀rọ̀ tán fi lọ. Allahu alam, but òdodo bẹ́ẹ̀ o ni pé àbòsí lẹ́ẹ̀ fi sọ̀rọ̀ tẹ́ bá mi sọ yẹn, èmi ò sì ní tọ́ yẹn. Wọ́n máa padà ṣe DNA lórí ọ̀rọ̀ ìmáàmù Tọ́lẹ́à, sọmọ ilé Ayílára ni wọ́n lóòótọ́. Tọ́ bá kí wá ń sọmọ ilé Ayílára, ìgbà náà lọ́sẹ̀ máa mọ kí ló kàn tó fẹ́ ṣe lórí imamship tó wá claim pẹ̀lú orúkọ ilé Ayílára. Tó bá jẹ́ pọ́mọ Ayílára ló padà wọ́n jẹ́, ìgbà náà lọ́sẹ̀ lè wá ní agbára láti lè sọ pé àwọn fẹ́ sue ilé Ayílára.
Ṣe rí gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí tẹ́ ti mú wá fún wa tí gbogbo ayé náà sì ń wò, tí gbogbo ayé ń rí. Fact ẹyọ kan lèmi fẹ́ kí àáfàá Tọ́líà kí wọ́n proof fún àwọn èèyàn. Òun náà ni pé ta ni bàbá wọn? Ṣé ọmọlé náà ni wọ́n? Ṣé gbogbo yín pé wọ́n wà competent, wọ́n jẹ ìmáàmù, ẹ kò í sọ ọmọlé náà fi ń jẹ ìmáàmù à nídìí ẹ̀ bó ẹ ti ń jẹ́ lánàá nìyẹn. Àtijọ́ tó sì ti bẹ̀rẹ̀ bọ́n ti ń ṣe nù, èyí tán yàn láìpẹ́ yìí náà bọ́n ti yàn nìyẹn. So fact tá a fẹ́ kí gbogbo àwọn tí wọ́n bá ń pè wọlé, gbogbo àwọn tó bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, òun náà ni pé ṣé ọmọlé yẹn ni wọ́n? So gbogbo àwọn tí ó bá mọ ẹgbẹ́ tí ó bá mọ manipulate ọ̀rọ̀ yín àbí bóyá wọ́n ń ṣàbòsí fún wọn, kò sẹ́ni kankan tí ń ṣe àbòsí fẹ́ni kankan. Gbogbo àfáà bíi tí wọ́n ń pariwo, gbogbo àwọn èèyàn náà ìtàn post fọ́tò bàbá ẹni yẹn, problem tó wà lẹ̀ ni pé kò ní sọ ọmọlé wa, ọmọlé wa ni káfà tó lé ó jáde kí wọ́n prove kíní yẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan.
So kò jẹ́ bí àfikún ti tèmi, Ọlọ́run kún wa lọ́wọ́.
Aláwọ̀ mi, salamu alaikum.